Oríṣi ẹyọ ara méjì ló wà: ẹyọ ara ti àwọn ewé àti ẹyọ ara ti àwọn ẹranko. Ní ìsìn, ẹ jẹ́ kí a wo ẹyọ ara ti ewé àti àwọn èrò ẹyọ ara ewé, kí a sì wo àwòrán wọn. Àkọ́kọ́ níbẹ̀ ni eléyìí tí mo pè ní ìkòkò ọbẹ̀ tí olóyìnbó ń pè ní chloroplast. Mo pè ní ìkòkò ọbẹ̀ nítorí pé ní ibẹ̀ ni a ti ń se oúnjẹ tí àwọn ewéko ń jẹ. Inú ẹ̀ ni photosynthesis tí ó ti ń ṣẹlẹ̀. Níbi inú ẹ̀ náà ni chlorophyll náà wà, tó jẹ́ wípé òun ni ó máa ń gba agbára òòrùn láti sọ di chemical. Ní ìkejì níbẹ̀ ni èyí tí a pè ní, tí mo pè ní olú ọmọ, ìyẹn ni à ń pè ní nucleus. Ó jẹ́ olú ọmọ nítorí wípé òun ni ó ń darí gbogbo ìṣe tí ó ń lọ ní inú ẹyọ ara yìí. Ibẹ̀ ni òun ni a lè pè ní aláàfin. Òun ni a lè pè ní aláàfin gbogbo ẹyọ ara nítorí pé níbẹ̀ ni àṣẹ ti ń wá. Èyí tó wà nínú ẹ̀ ni a pè ní àrólé olú ọmọ, ìyẹn ni nucleolus. Inú olú ọmọ ni nucleolus wà. Níbẹ̀ sì ni nínú nucleolus yìí, òun ni a ti rí ìwé tí a pè ní DNA, ní tó ń sọ bí ilé ayé ẹ̀dá yóò ti rí. Èyí tí ó tún tẹ̀lé, òun ni mo pè ní òṣùpá ńlá, èyí tí ó jẹ́ vacuole. Cell vacuole yìí, nínú ẹ̀ ni omi wà. Omi tí ẹyọ ara yóò lò àti oúnjẹ, ibẹ̀ ni wọ́n ń tọ́jú ẹ̀ sí. Òun ló ṣe ń jẹ́ òṣùpá ńlá. Èyí tó kàn lẹ́yìn ẹ̀ ni ilé agbára. Ilé agbára yìí ni wọ́n ń pè ní mitochondria. Gbogbo agbára tí oúnjẹ tí wọ́n bá ṣe tó bá mú wá, inú mitochondria yìí, òun ni ó wà, inú ilé agbára yìí ló wà. Òun ló ń fún gbogbo ẹyọ ara ní okun àti agbára nǹkan tí wọ́n ń ṣe. Ohun tó kàn lẹ́yìn rẹ̀, òun ni a pè ní ara ẹyọ ara, ìyẹn cell membrane. Ìyẹn ló bo gbogbo àwọn èrò ẹyọ ara, gbogbo èrò ẹyọ ara pátápátá, ara ẹyọ ara yìí ni ó bò. Èyí tó kàn lẹ́yìn ẹ̀, òun ni ògiri ẹyọ ara, èyí tí a pè ní cell wall. Ògiri yìí ó nípọn, ó le, òun ni ó dáàbò bo gbogbo ẹyọ ara. Èyí tó kàn lẹ́yìn ẹ̀ la tún pè ní òfurufú ara, èyí tí a pè ní cytoplasm. Nínú ẹ̀, oríṣiríṣi nǹkan ni ó ń ṣẹlẹ̀. Ibẹ̀ ni wọ́n ti ń ṣe, ibẹ̀ nínú cytoplasm yìí, òun ni wọ́n ti ń ṣe ètò bí a ti ń ṣe àmínà. Àmínà yìí ni à ń pè ní protein. Ọmọ protein ni àmínà tó jẹ́ amino acid. Ní inú cytoplasm yìí, òun ni ó ti ń ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ ribosome. Èyí tí a tún rí níbẹ̀, òun ni a pè ní ọlọ́kọ̀. Ọlọ́kọ̀ yìí ni endoplasmic reticulum. Òun ni ó máa ń gbé àwọn protein àti oríṣiríṣi oúnjẹ tí wọ́n bá ti ṣe láti ibì kan lọ sí òmíràn. Òun ni ó ṣe ń jẹ́ ọlọ́kọ̀. Èyí tí ó kẹ́yìn níbẹ̀, òun ni àárín ọlá. Àárín ọlá yìí la pè ní middle lamella. Òun ló wà, òun ló pín cell membrane àti cell wall. Ẹ ṣé.